Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti sọ mọ̀ pé àwọn ti ṣe àṣeyọrí ńlá nípa ti ìràpadà àwọn dúkìá ní ọdún 2024. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, El-Rufai, ló ti finú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lọ darapọ̀ mọ́ inú ẹgbẹ́ òṣèlú SDP. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn nílò àwọn èròjà ogun kan láti gbéná wojú àwọn ajínigbé tí ń da omi àlàáfíà ìlú rú. Ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tí ó ní ṣe pẹ̀lú igi ọ̀pẹ ló ti ṣubú lu arákùnrin kan ẹni 40 ọdún tí ń ṣe àgbẹ̀ tó sì rán lọ sí ọ̀run àrèmábọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China láti bu omi rin ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà Ahmed Musa ló ti sọ di mímọ̀ wípé àṣeyọrí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ni yóò jẹ́ ipò àtúnṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Ìtàlá Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì rí sí ìwà àjẹbánu EFCC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ní àkọsílẹ̀ àwọn àṣeyọrí kan èyí tí iye rẹ̀ jẹ́ 1,111 ní ọdún 2024, gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde nínú àkọsílẹ̀ tí wọ́n léde fún àwọn oníròyìn lópin ọ̀sẹ̀. Wọ́n sọ di mímọ̀ wípé ọdún 2024 ni àwọn ní àkọsílẹ̀ àṣeyọrí èyí tí ó ga jù nípa ti àrípadà àti àwọn ìràpadà àwọn nǹkan èyí tí àwọn gbà padà tó ní ṣe pẹ̀lú dúkìá látìgbà tí wọ́n ti ṣe ìdásílẹ̀ àjọ EFCC ní ọdún 2003. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ náà ti ṣe wá sọ ọ́ dímọ̀ pé ìwé ẹ̀sùn 15,107 ni àwọn rí gbà tí àwọn sì ṣiṣẹ́ lórí 12,000 sí òkè káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ nínú àkọsílẹ̀ náà wípé àwọn ẹ̀sùn bí ìwà ìlú jìbìtì, ìṣe owó àti ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára ló jẹ́ àwọn ọkọ̀ gbòógì ẹ̀sùn èyí tí àwọn tán nínú ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ nínú àkọsílẹ̀ náà wípé olúùlú lẹwa Àbújá, ìyẹn ìlú Àbújá, ló ní àkọsílẹ̀ tó pọ̀, nígbà tí ìpínlẹ̀ Èkó náà ní àkọsílẹ̀ tó pọ̀ tó fi mọ́ Enugu, Maiduguri àti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ EFCC wá sọ di mímọ̀ wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa ṣe gbogbo ohun tí ó jẹ́ ojúṣe wọn nípa ti gbígbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ló ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ wípé òun kò ṣe mọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC nígbà tí ó lọ darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party. Nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Ajé òní ni ó ti sọ di mọ̀ pé ojúgbà òun ti àti pé ìjákulẹ̀ ni òun bá pàdé nípa ti ìlànà tí ẹgbẹ́ òṣèlú APC ń fi ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ó fi àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan kan àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó wá sọ di mọ̀ pé lásìkò yìí nínú ìrìn àjò ètò òṣèlú òun, òun yóò ṣe bẹ́ẹ̀ fi ẹnu kò láti tẹ̀sí ọwọ́ iwájú, nígbà tí ó wá sọ di mímọ̀ pé òun ti lọ darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù SDP. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé láti ọdún 2 sí ẹ̀yìn ni àwọn nǹkan ò ti dùn mọ́ òun nínú ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wà ní lásìkò yìí òun ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ẹgbẹ́.
Òṣèlú SDP, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ṣe àpèjúwe ẹgbẹ́ òṣèlú SDP gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ó ní ọjọ́ iwájú rere tá bá sọ̀rọ̀ nípa ti ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbẹnu ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá Wilfred Afọlábí sọ̀rọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n nílò àwọn èròjà ogun bíi drone, tracker àti àwọn nǹkan mìíràn láti máa gbógun ti ìwà ìjínigbé ní ìlú Àkúrẹ́ àti agbègbè rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ajínigbé ni wọ́n ti ń patú ọwọ́ wọn ní àwọn agbègbè kan ní apá àríwá ìpínlẹ̀ Ondo, pàápàá jùlọ ní ìlú Àkúrẹ́, níbi tí wọ́n ti ń jí ọ̀pọ̀ àwọn ènìyàn gbé tó fi mọ́ ọmọ ọdún 9 èyí tí wọ́n jí gbé láìpẹ́. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ló ti wá fi àsìkò náà pàdé ìkìlọ̀ fún gbogbo àwọn ajínigbé àti àwọn Fúlàní tí wọ́n ń lọ́wọ́ sí ìwà ìdàlúrú àti ìṣòro ètò ààbò wípé kí wọ́n fi agbègbè náà sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu. Ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ìlú Àkúrẹ́ tí ń ṣolúlù ìpínlẹ̀ Ondo, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn ìṣòro tí àwọn kojú lásìkò yìí àwọn ní ìṣòro àìní àwọn èròjà ogun èyí tó tó ní ọwọ́. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn pè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba, àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ènìyàn mìíràn láti ṣe ìrànlọ́wọ́ ọkọ̀ ìwọ́de patrol vans àti àwọn ọkọ̀ kan tí wọ́n ti dẹnu kọlẹ̀ tí wọ́n bá lè bá àwọn túnṣe láti tètè máa jígìrì sí àwọn ìpè pàjáwìrì èyí tí ó bá lè wáyé ní àwọn àsìkò kan. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tí ń ṣe àgbẹ̀ ọlọ́dún 40, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Razaki, ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé igi wà nínú oko rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé lásìkò tó ń gé igi ọ̀pẹ yìí ni ọ̀kan lára àwọn igi náà ti ṣèṣì jábọ́ wó lù lórí tó fi ṣe bẹ́ẹ̀ gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ náà ni ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtíọ́lá, ló sọ di mímọ̀ wípé wọ́n gbìyànjú láti gbé arákùnrin yìí dé ilé ìwòsàn tó wà ní agbègbè Ṣàgámù. Níbẹ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti pé nǹkan bíi aago 9:30 alẹ́ ni àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà gan ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ṣáájú káwọn tó gbọ́ wípé látàrí igi ọ̀pẹ tó wó lu arákùnrin yìí ló jẹ́ kí ó pàdánù ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé náà nígbà tí wọ́n rọ àwọn aráàlú láti máa ṣe gbogbo nǹkan ní ìwọ̀ntúnwònsì nípa ti àwọn nǹkan èyí tí wọ́n yóò máa gbé ṣe ní agbègbè oko wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò bu omi rin ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè náà àti orílẹ̀-èdè Canada láti máa tẹ̀síwájú nípa ti ìbáṣepọ̀ orílẹ̀-èdè àgbáńláyé. Orílẹ̀-èdè China, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè láti orílẹ̀-èdè China, òun ló sọ eléyìí lẹ́yìn tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mark Carney jáwé olúborí láti máa léwájú fún ẹgbẹ́ òṣèlú kan ní orílẹ̀-èdè Canada láti jẹ́ ẹni tí yóò máa jẹ́ alákòóso gbòógì ní orílẹ̀-èdè náà. Bí ẹ kò bá gbàgbé, Carney yìí ló ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ òṣìṣẹ́ ilé àsìkò yìí àná gẹ́gẹ́ bí ẹni tí ó wá jẹ́ aṣojú fún orílẹ̀-èdè China, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Mao Ning, kí fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni yìí bó ṣe jáwé olúborí. Níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Ahmed Musa ló ti sọ di mímọ̀ pé àṣeyọrí èyí tí àwọn bá ṣe kojú agbábọ́ọ̀lù Rwanda ni yóò jẹ́ ipò àtúnṣe àyípadà ọ̀tun fún agbábọ́ọ̀lù Super Eagles ní Ṣẹyọ fún ti wà lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Eric Chelle ni ó ti wá ṣe bẹ́ẹ̀ ni ó ti láǹfààní láti bá ìyá ẹyọ kan ẹlẹ́yọ kọ̀ọ̀kan pàdé kí ó tó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ẹni tí wọ́n ṣe balógun lórí agbábọ́ọ̀lù Super Eagles. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti lè ṣe àṣeyọrí níbẹ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.